30th June ni ó kú, ìyẹn last month. Ṣé tí a bá fẹ́ sọ pé ó kú ní ọgbọ̀n ọjọ́ àbí báwo ni wọ́n ṣe máa put ẹ̀ ní Yorùbá yẹn? Fún àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ BBC Yorùbá ní àárọ̀ yìí, a sọ lẹ́ẹ̀kan, a ní a wà níbi ètò ìsìnkú gbajúgbajà òṣèré Rachael Oniga tó jáde láyé ní oṣù tó kọjá. Ibi ètò ìsìnkú wọn òun náà ni a wà ní àárọ̀ yìí ní Magodo. Ibẹ̀ ni a wà tí ètò ìsìnkú ọ̀hún ti ń wáyé lọ́wọ́. Bí gbogbo nǹkan ṣe ń lọ ní òní pátá, òun náà ni BBC Yorùbá ló mọ̀ fi rí dájú láti máa mú wá sí ojú ìwòran yín.
Gbajúgbajà òṣèré fíìmù Yorùbá, fíìmù àti èdè Gẹ̀ẹ́sì Rachael Oniga kú ní ọgbọ̀njọ́ oṣù kẹfà.
Tọ́ ẹ̀yin aráalé, a ti dé ilé ìjọsìn Catholic, ibẹ̀ náà ni a wà báyìí fún àwọn tí wọ́n ní àǹfààní láti darapọ̀ mọ́ wa ní ibi tí a wà ní àárọ̀ yìí láti iléeṣẹ́ BBC Yorùbá.
Media, please, we don't want photographs of the body, so nobody will be allowed to take pictures. And the official, there is a live video going on. BBC is live. People are watching all over the world. So we would like all cameras to face We have BBC and this official.
A wà níbi ètò ìsìnkú Rachel Oniga, gbajúgbajà òṣèré tíátà ti èdè Yorùbá, èdè Ìgbò àti èdè Gẹ̀ẹ́sì ní orílẹ̀-èdè Nàìjíríà. Ibi ètò ìsìnkú wọn, ibẹ̀ náà ni a wà. Tí a ò bá gbàgbé, ẹ jẹ́ ká rántí wípé gbajúgbajà òṣèré yìí jáde láyé ní ọgbọ̀njọ́ oṣù tí ó kọjá nínú ọdún tí a wà yìí. Ibẹ̀ náà ni a wà. A lè sọ fún wa lẹ́ẹ̀kan wípé bí gbogbo nǹkan ṣe ń lọ, bí gbogbo nǹkan ṣe ń lọ pátá ní àárọ̀ yìí, òun náà ni a ó rí dájú láti máa fi tó ẹ̀yin ará ilé létí àti láti máa mú wá sí ojú wòran yín. Ẹ má ti kúrò ní ojú òpó BBC Yorùbá, ibẹ̀ náà ni a ṣì wà. Yeah.
Sorry, please, there's no camera there. There's no camera.
This is BBC. BBC can. BBC can go. So this is BBC Yoruba. This is BBC Pidgin.
This one not small. It's small, well, well.
You can for live. Okay, is this Sarah?
No, sorry.
Please, there's no pictures there.
Whatever you use to take pictures, now, I will seize it.
Just BBC, BBC is the only one allowed to take photograph.
I will seize it.
BBC, only BBC, please.
Except BBC. No pictures.
So,
Please let's respect what the family has said. No pictures except the BBC. Please let's respect that.
Yes,
I have the Who is that person with the phone? That's the
I have a team.
Should we go inside church?
Come, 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 come. This is, yes, they are going because that's for the camera. That's the
No, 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 no. Only BBC. Explain to me. No, please. I will seize your phone. Please.
Please let's respect what the family has said.
Only BBC.
Please. Please.
Yeah, I do.
Okay.
You can go and give them around there. That's just give them so that that father.
This one I have to Easy, easy. This one, this thing is small.
Oh yeah. Open, open, draw am up, draw am up.
I will have to manage it. This one.
Draw am, draw am. I had they use before.
Seriously?
Oh, okay, this one don't spoil.
I fit manage am. I fit manage am. I fit manage am. I will hold on.
Okay.
I will hold it. I will hold it, yeah.
Carry on. Come on, come on, come on, come on.
Come on down. I will remove this one.
Please let's give them some chance to come this way.
Yeah.
Thank you. Thank you. Please, you wear it, please. Well, you're not trumpeting now.
Fún àǹfààní àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ BBC Yorùbá ní àárọ̀ yìí, a wà ní Magodo Phase 2 ní ilé ìjọsìn Catholic. Ibẹ̀ náà ni a wà ní àárọ̀ yìí tí níbi tí ètò ìsìnkú gbajúgbajà òṣèré Yorùbá ti elédè Ìgbò àti èdè Gẹ̀ẹ́sì ní orílẹ̀-èdè Nàìjíríà jáde láyé ní oṣù tí ó kọjá lọ́dún tí a wà yìí. Ibẹ̀ náà ni ẹ rí wa tí a wà yìí.
Sorry, no use of cameras. No use of cameras.
Ibẹ̀ lẹ rí wa tí a wà yìí. Tí ẹ bá wo iwájú wa, ẹ ó rí i pé pósí níbi tí wọ́n gbé òkú ọ̀hún sí, ibẹ̀ náà ni àwọn èèyàn ń kọjá tí àwọn èèyàn sì ń wo bí nǹkan ṣe ń lọ tí wọ́n ń ṣàdúrà fún òkú ọ̀hún. Ilé ìjọsìn ọ̀hún náà ni a wà báyìí. Ibẹ̀ náà lẹ rí àwa náà tí a gbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa tí a gbé sí ibi tí wọ́n gbé òkú ọ̀hún sí.
You are going outside.
I want to conduct interview with you.
Please, there's no thoroughfare in here.
She was a lover of children. Rachael Oniga died at 64 on the night of the 30th of July, 2021, after she suffered from a very brief heart-related issue. Contrary to the reports that people were saying that she died of COVID-19, no, she didn't die of COVID-19. So we understand the confusion because of the global pandemic going on, but it's interesting that we are able to give her a befitting burial. After now, we'll be entering for the Mass, the Holy Mass. She was a staunch Catholic who didn't define her faith in her lifetime. And after the Mass, there's going to be the funeral, the interment at Omega Homes in Ojodu. It's going to be a strictly private event, but you can watch live on BBC, yes. And then after that, we'll receive our guests at Grandeur Event Center, 17 Billings Way, Oregun, Ikeja, Lagos. It's a full day for all of us. It's a solemn day. We are all in a very solemn mood. We don't want to see her go. She was a sweet, sweet soul, and we pray that her soul will rest in peace.
Okay, thank you so much. We'll keep talking to you as we go ahead. You speak Yoruba?
Thank you.
Yeah, Yorùbá. Okay, yeah. Okay. Ẹ lè sọ̀rọ̀, ẹ lè bá wa sọ̀rọ̀ báyìí. Báwo ni ẹ̀yin ṣe jẹ́ sí olóògbé?
Orúkọ tèmi ni Tèmítáyọ̀ Joan Adénúgà. Èmi ni abániṣiṣẹ́pọ̀ wọn pẹ́kípẹ́kí, personal assistant. Èmi dẹ̀ ni mo tún máa ń bá wọn kó gbogbo ètò tí wọ́n ń ṣe sí orí ẹ̀rọ ayélujára. Lónìí à ń sin ìyá wa Rachel Tabuno Oniga. Wọ́n kú ní ọjọ́ 30 ọjọ́ nínú oṣù keje ọdún tá a wà yìí, lẹ́yìn tí wọ́n ní àìsàn kékeré kan.
30.
Ṣẹ̀mọ̀ àwọn èèyàn ń sọ wọ́n ní bóyá corona ló pa wọ́n, corona kọ́ ló pa ìyá wa. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbé ayé tí wọ́n gbé. Wọ́n bímọ, wọ́n ní ọmọ ọmọ, wọ́n ṣe ohun tẹ́gbẹ́ wọ́n ń ṣe.
Chief, welcome.
Ó kàn dùn wá ni pé wọn ò pẹ́ fún wa.
Can I talk to you briefly?
Kò sóhun tá a lè ṣe sí, àsìkò ló tó, ọlọ́jọ́ ló dé.
I guess you're here for the burial of
Tá a bá parí ìsìn ní ìjọ Àgùdà níbí ní Magodo, a lọ sin wọ́n sí Òjòdú Berger Omega Homes.
About how can you describe her?
Ẹ dúró tì wá pẹ̀lú BBC kẹ́ ẹ máa wo bí gbogbo ètò yìí ṣe ń lọ. A mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn fẹ́ wà níbí, ṣùgbọ́n kò ṣeé ṣe, àsìkò táwa yìí gan ò gbà wá láyè. Tá a bá kúrò ńbẹ̀, à á lọ sí Grandeur Event Center níbi tá a ti máa gba àwọn àlejò wa, tá a ti máa fún wọn ní ohun kékeré tí a ní kán bá wa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbé ayé tí ìyá wa ní. Wọ́n bímọ, wọ́n bí ọmọ, wọ́n dẹ̀ ní ọmọ ọmọ. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ ṣeun gan. Ẹ̀yin aráalé, òun náà ni ẹ ti gbọ́ tí wọ́n bá wa sọ. Wọ́n jẹ́ kó di mímọ̀ fún wa wípé gbajúgbajà òṣèré Rachael Oniga jẹ́ èèyàn gidi tí àwọn kò sì fẹ́ jẹ́ kí ikú mú wọn lọ ní irú àsìkò yìí, ṣùgbọ́n kò sí ohun tí àwọn lè ṣe nígbà tí ọlọ́jọ́ dé.
Orúkọ tèmi ni Táyọ̀ Òjó Àjàyí Oníga. Èmi ni abániṣiṣẹ́pọ̀ tó ṣiṣẹ́ ìyá wa Rachel Oniga.
Wọ́n sì jẹ́ kó tún yé wa wípé ohun tí àwọn èèyàn ń sọ lórí ayélujára wípé nǹkan báyìí ló ṣokùnfà ikú wọn, wípé kò rí bẹ́ẹ̀, tí àwọn kan ní àrùn COVID-19 òun ló ṣokùnfà tí ìyá àrùn COVID-19 òun ni ó jẹ́ kí wọ́n bá ọlọ́jọ́ lọ, wípé wọ́n kàn ṣe àìsàn ni.
Èmi tún ni mo máa ń fi àwọn wọ́n ṣe lọ ayélujára. Ọ̀rọ̀ lẹ́yìn ìyá dára. Ìgbé ayé ò tó nǹkan tó lọ́mọ ọmọ ìgbà tó gbọ́dọ̀
Tọ̀, òun náà ni ẹ ti gbọ́. Ní ibi tí a wà báyìí nínú Magodo, nítorí àwọn òfin tí wọ́n ti fi kalẹ̀ lórí àrùn COVID-19 kò jẹ́ kí wọ́n ó lè gba àwọn àlejò púpọ̀ ní àyín, ṣùgbọ́n wọ́n jẹ́ kó yé wa wípé tó bá dé Omega Homes, tá a bá ti kúrò ní àyín, pé àwọn àlejò wọ́n mọ̀ wá láti wá bá wọn níbi ètò ìsìnkú ọ̀hún.
tó máa bọ́lẹ̀ pẹ̀lú Wọ́n lè ní wọ́n lè ní tá a bá parí ìsìn Catholic Church of the Resurrection ní Màgódò la wà báyìí. Tá a bá parí níbí, a lọ sí wọ́n sí Omega Homes ní Òjòdú. Tá a bá kúrò ńbẹ̀, à á lọ sí Grandeur Event Center níbi tá a ti máa gba àwọn àlejò wa. Ẹ jọ̀ọ́, ẹ dúró tì wá lórí BBC kẹ́ ẹ máa wò wá live.
Gbogbo bí nǹkan bá ṣe ń lọ pátápátá ní òní, òun náà ni BBC Yorùbá yóò mọ̀ fi hàn wá ní gbogbo ibikíbi tí a bá wà.
Náà wà níbí tí wọ́n ń gbé wa live, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀.
Ẹ má jẹ́ ká tíì kúrò ní ojú òpó yìí.
Ẹ lè máa wò wá lórí fóònù yín, kẹ́ máa bá wa kà lọ.
Ẹ ṣeun.
Ẹ ṣé, a dúpẹ́.
Tí àwọn tí wọ́n ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, tí ẹ bá wo ọ̀kan, ẹ ó rí pósí níbi tí wọ́n gbé olóògbé ọ̀hún sí.
So when they get to the church, sis, sis,
Ibẹ̀ náà ni a gbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa tí ẹ̀yin náà ń wò láti ọ̀ọ́kán yìí.
can you return your ID card? Okay, when they get to the church. Okay, thank you. So are you still going to enter the church? Yes. Okay, thank you. My name is Tayo Joanna Adenuga. I am Rachael Oniga's personal assistant and media handler. We thank God today that we are burying our mother, grandmother, aunt, mom. She was a wonderful soul, a sweet, sweet one. We thank God for the beautiful life that she lived. She lived a very private but beautiful life. She related with everybody. She didn't discriminate. She was a lover of children. She did a lot of humanitarian work. And we thank God that our works are already living after her. Today we are giving her a very befitting burial. It's a solemn burial from family and friends, fans all over the world. Everybody is mourning.
Àwòrán olóògbé òun náà ni ẹ rí wa tí a gbé ẹ̀rọ ọwọ́ wa, òun náà lẹ rí wa tí a gbé sí, tí wọ́n sì kó àwọn òdòdó sí lẹ́gbẹ̀ẹ́. Níbi tí wọ́n tẹ́ òkú ọ̀hún sí, ibẹ̀ náà ni ohun tí ẹ̀ ń wò yìí, tí àwọn èèyàn, àwọn ẹbí, àwọn ará tí oníkálukú ń wá láti wá ṣe ìsìn kẹyìn fún wọn.
Are you from BBC? Are you from BBC?
Yeah.
Is it from BBC?
No?
Please, not allowed. It's only BBC that the family has allowed to cover the place. It's only BBC.
Tí àwọn èèyàn jókòó.
Ẹ̀yin olólùfẹ́ BBC Yorùbá, start now. Ẹ̀yin olólùfẹ́ BBC Yorùbá tẹ́ ní àǹfààní láti máa darapọ̀ mọ́ wa ní àárọ̀ yìí. A sọ lẹ́ẹ̀kan wa ní a wà níbi ètò ìsìnkú gbajúgbajà òṣèré tíátà, eléré elédè Yorùbá, elédè Ìgbò àti ti èdè Gẹ̀ẹ́sì ní orílẹ̀-èdè Nàìjíríà tí a wà yìí. A wà ní ilé ìjọ Catholic ní Magodo. Ibẹ̀ ni a wà láàárọ̀ níbi tí ètò ìsìnkú olóògbé náà ti ń wáyé lọ́wọ́. Olóògbé gbajúgbajà òṣèré Rachel Oniga, wọ́n jẹ́ ẹnìkan gbòógì lára àwọn tí wọ́n ṣe eré tíátà ní orílẹ̀-èdè Nàìjíríà. Fún àwọn tó ti mọ̀ wọ́n, fún àwọn tó ti gbọ́ nípa wọn, tí wọ́n ti ní àǹfààní láti wo àwọn eré wọn kọ̀ọ̀kan tí wọ́n ti ṣe, yóò ti tó bí ọdún 28 tí òṣèré yìí tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kópa nínú eré. Wọ́n ti ṣe oríṣiríṣi eré ní orílẹ̀-èdè Nàìjíríà tí a wà yìí. Ọ̀kan lára àwọn eré tí wọ́n tún kópa tí ó sì jẹ́ tó jẹ́ eré tí wọ́n ṣe kan tí wọ́n pè ní Take Me to Mama, èyí tí wọ́n ṣe pẹ̀lú Saint Obi, èyí náà wà lára eré tí wọ́n ṣe ní ìgbà ayé wọn. Àwọn eré tí òṣèré yìí ṣe tó jẹ́ ara àwọn eré gbòógì-gbòógì tí àwọn èèyàn mọ̀ wọ́n. Ó jẹ́ ohun ìbànújẹ́ ní ìgbà tí ìròyìn jáde ní oṣù tó kọjá wípé gbajúgbajà òṣèré yìí jáde láyé. Ní ibi tí a sì wà yìí, a rí àwọn ẹbí, a rí àwọn ará tí wọ́n wà níkàlẹ̀ níbi ètò ìsìnkú ọ̀hún tí oníkálukú jókòó. Tí ẹ bá wo apá òsì wa báyìí, ẹ ó rí tí àwọn èèyàn jókòó lọ, tí wọ́n ń dúró, wọ́n ń wo ohun tí yóò ṣẹlẹ̀ lẹ́yìn ètò tí wọ́n ń ṣe lọ́wọ́ ní àhín. Wọ́n jẹ́ kó yé wa wípé tí a bá ti kúrò ní àhín, a tún máa lọ sí ibi kan níbi tí wọ́n ti máa gba àlejò àwọn èèyàn tí wọ́n máa bá wọn kẹ́dùn, tí wọ́n máa bá wọn dárò, tí wọ́n sì máa bá wọn níbi ètò ìsìnkú ọ̀hún náà ní àárọ̀ yìí. Ẹ má ti kúrò ní ojú òpó BBC Yorùbá. Bí gbogbo nǹkan bá ṣe ń lọ pátá, òun náà ni a ó rí dájú láti máa fi hàn ẹ̀yin ará ilé. Yeah, thanks.
Ó gbọ́dọ̀ mọ̀ láti wà níbí before. Ó jẹ́ lọ rí Tony, Tony gangan.
Please, every other person should go in, please, except the family members.
Please, only the immediate family should be outside. Only the immediate family should be outside. Every other person should come in. Only the immediate family should be outside. Every other person should come in, please.
Àwọn èèyàn ti ń wọ inú ilé ìjọsìn ọ̀hún lọ, léyìí tí ó dàbí wípé wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ ètò ọ̀hún.
When mass want to start, everyone will have seat. When mass want to start, everyone will have seat. They return to come out. Yeah.
The children, immediate family, please come down. In the name of the Father, and of the Son, and of the Holy Spirit. Praise be to God, the Father of our Lord Jesus Christ, the Father of mercies, and the God of all consolation. He consoles us, He comforts us in all our afflictions, and does enable us to comfort those who are in trouble with the same consolation we have received from Him. Blessed be God, Father of our Lord Jesus Christ.
I bless the body of Rachel with the holy water that recalls our baptism, of which St. Paul wrote, all of us who were baptized into Christ Jesus were baptized into his death. By baptism into his death, we were buried together with him, so that just as Christ was raised from the dead by the glory of the Father, we too might live a new life. For if we have been united with him by likeness to his death, so shall we be united with him by likeness to his resurrection. Rachel, may you be clothed with glory. Amen. Rachel, the gospel, the good news of salvation, have been your rule and guide during your life. May he now assist you on your journey to the fulfillment of salvation, which you so much desire. Amen. Let us pray. Father, hear our prayer and be merciful to your servant Rachel, whom you have called from this life. Welcome her into the company of your saints in the kingdom of light and peace, through Christ our Lord.
No. Sorry.
So the children will follow them.
Sorry, let me pass. Sorry.
O God, Almighty Father, our faith professes that mysteries, your servant Rachel, who has fallen asleep in Christ, will rejoice to rise again through him. He lives and reigns with you in the unity of the Holy Spirit, one God, forever and ever. Amen. Please be seated. I want to appeal to the camera people, kindly find a permanent place. Please, please.
A reading from the book of Genesis. Now, the Lord said to Abraham, "Go from your country and your kindred and your parents' house to the land I will show you. I will make you a great nation. I will bless you and make your name great, so that you will be a blessing. In you all the families of the earth shall be blessed." So Abraham went as the Lord had told him. The word of the Lord.
You don't cross that eye.
Okay.
Always go through.
Okay. Okay.
The response to psalm is, "The Lord is my shepherd, there is nothing I shall want."
Sorry. Sorry.
I think they said we should let them go. Can arrive, they will cross.
The Lord is my shepherd, there
You sit for now. The reading is going on. Sit here first.
I will not allow. Are you from BBC? One person is already there. I can't allow more than one person.
It's different service, man. It's a different service.
No, no, no. From the family, is one BBC person is allowed there. So you can cover from here, but I won't allow you to go to the front.